Gbó màrè o tó gbà yìí. Bàbá wa.
Ọ̀rọ̀ yẹ ọ̀rọ̀ pẹ́. Ọ̀rọ̀ yẹ ọ̀rọ̀ pẹ́. Yálò yálò.
Ṣé o ṣàárẹ̀ má gbọ́n ara síbí?
Ah, aláìsàn ọkùnrin náà.
Gbé wọ òkúta sílẹ̀. Kí ló ń wá?
Ọ̀rọ̀ yẹ ọ̀rọ̀ pẹ́.
Mo ní ẹ má dẹ́kúta bá mi. Bọ́ ṣe.
How are you? Ẹkún tẹ wáyé wá mu.
Ṣé èrí òun ọ̀tá ẹ?
Nǹkan nǹkan sọmọ wa náà.
Sí nǹkan tó kàn ẹ́.
Ah, ah.
Má dá lóhùn.
Yálò yálò.
Ajábọ̀ ẹ̀jẹ̀.
How are you?
Ọwọ́ òkúta gbé sílẹ̀.
Ah, ah.
Wo bí? Ṣó o rí ìwọ pẹ̀lú alábọ̀dé ọ̀rẹ́ ẹ, ọmọ mi? Mo ti gbé sílé. Gbogbo àbọ̀dì tó bá lọ ń gbé kó máa gbé lọ sílé, kó máa gbé wá síbi tí mo ti ń
Ibi tó fi tiẹ̀ náà ló wà yẹn.
Dákọ̀ wọ́ máa lọ.
Ẹ̀ sórí alábọ́dé àwọn alábọ́dé yẹn, ilé ló fi tiẹ̀, ó ti yé ẹlẹ́wọ̀n ni. Sórí irú àwa ìbáyìí freelance ni wá, Ọlọ́run ló ṣe wá bẹ́ẹ̀. How are you?
Ṣé o rí ẹ sọ fún ẹ? Mo ti lọ gbé ẹjọ́ ẹ̀ṣọ́ ọ̀dọ̀ ọlọ́pàá.
Ó yé mi.
Owó mi tó kù lọ́wọ́ ẹ̀. Mo lọ ìlú, mo pè wọ́n kán gbé zangbétọ́ kó lè gbé owó mi tó wà lọ́wọ́ ẹ wá ní gbé owó mi fún mi.
Ah, wàláì Kò ràn mí pàápín kò tọ́ọ̀ṣì mi.
Gbé fún mi.
Fúnra mi mo wá o, fúnra mi mo wá. Ṣe rí ládùúgbò ní gbogbo jurisdiction yìí.
Ọjà mi.
Let me told you, mo ń bọ̀.
Má jókòó. Èyí tó.
Ní sùúrù yẹ́lò, ọmọ àlè èèyàn ló máa ń rí inú tí ò ní bí. Àwọn ni wọ́n máa ń bínú tí wọ́n ò bínú tán bẹ́ẹ̀ lọ́ máa bíbí àbìtán téèyàn máa bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ bẹ̀ tí náà ti rí wọn máa tó máa lọ́ọ̀kì.
Ṣé orí bó ṣe ń sọ?
Àgbò òfo ni o, mo sì mọ̀ pé wòye sàgbà òfo.
Mi ṣèrìbọ mi kú fún ẹ. Bí bá bẹ́ ìgò eléyẹ, ẹjọ́ tu ló kú.
Yẹ́lò yẹ́lò, ó dá mọ́ bínú sórí ohun tó ṣẹlẹ̀ gangan ni pé sórí ilé ayé yìí.
Ẹ kú ìjókòó, ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́ o.
Ọlọ́run á bàtì ẹ jẹ́, ṣé mo rán ẹ bẹ̀? Sọ́n tó bá wa.
Customer customer mi ni ara tí wọ́n lè ti rówó àjọ̀dá. Sórí let me told you, sórí ilé ayé yìí èèyàn máa ń grill ni. When you grill, you connect. Èmi ti grill.
Ẹ ṣe kẹ ẹ padà wá. Ẹ ṣeun.
Ẹ pẹ̀lẹ́.
Màmá.
Ẹ wá yẹ yín wá mú alámú òfò.
Oníjèrè. Ṣé màmá àti ń gbé owó fẹ́mi rèé? O tún fẹ́ gbé wọn lọ sọ́hùn.
Èmi fẹ́ ṣàlàyé fún ọ pé sórí àwọn ilé kan wà tó bá dé ilé ṣàlàyé alágbo tó rówó ṣàgbo ni ó rówó ṣàgbo. Yà kan tó stay, ìwọ náà máa dúró bó tẹ̀ jẹ́ káńtà ló ń lò. Ọjọ́ òjò bá ń pagún, ìwọ nìkan náà rí. Ọjọ́ òjò bá rọ̀ lọ́dọ̀ ẹ̀mọ́ yà transfer sọ́dọ̀ ṣàlàyé, má bínú. Mi ò ń ṣe ọ̀dàlẹ̀, orí bẹ́ẹ̀ ni o, orí bẹ́ẹ̀ ni o. Díngìrìtì, má bínú. Tó bá mọ̀ kó bínú sí mi, ó yá dá mẹ́wàá, dá mẹ́wàá. Olóyè ọ̀rọ̀ pẹ́, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ yẹ ọ̀rẹ́ kẹ, ọ̀rẹ́ yẹ.
Ṣé o rí gbogbo bó ti ń sọ̀rọ̀ látàárọ̀?
Ẹ.
Ṣo mọ̀ pé mò ń wo ẹni? Ṣé o rí tọ́lọ̀ ń bá gbà yàn láàyè?
Ẹ.
Kí á lakun wa, ká sí ilẹ̀ àbí kí ṣìpù wa ń bẹ̀ kó falẹ̀.
Ẹ.
Ló ti kú kó tó kú báyìí.
Ah, Láì ṣàṣín.
Dakọ́. Ṣe sùúrù. Bí mo ti ń wò ẹ́ tó ń sọ̀rọ̀ látẹnu ẹ̀, eré ẹ̀ ń wù mí kí n fàdá yan kú o bẹ̀.
Ah, ah.
Wọ̀hún nìkan.
Nígbà tí ṣe pé mo jológbò àbọ̀kẹrẹ, ẹ wà kọ́ bẹ̀ mí anyhow. I'm sorry.
Mi ń ṣe ní wàhálà.
I am a very sorry person. Má bínú, dákun.
Ó yá, ká máa lọ.
Ṣe lọ ẹ máa lọ bọ̀ Mi ò lè lọ láì má jẹ́ pé ó dájọ́.
Máa lọ.
Ṣàlàyé ò tí máa bá mi dájọ́.
Máa lọ ni mo sọ fún ẹ.
Ìwọ náà ni mo sì ní.
Àkìlọ̀ fọ́mọdé. Kó má ṣì ti padò. Kó má ṣe ṣì para.
Ọ̀rọ̀ rojú ọ̀rọ̀ pẹ̀, rojú ọ̀rọ̀ pẹ̀. Má ṣe báyìí náà o.
Ó yá, mọ́ lọ.
Ní sùúrù. Àwọn ọmọ lágídí tó bá jẹ òróyò ọ̀rọ̀ pẹ̀. Ọ̀rẹ́ mi òróyò. Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Àní o má ṣe bẹ́ẹ̀. Má ṣe bẹ́ẹ̀. Mi ò jà, má ṣe àwọn bó ti o ti wúnjọ mi náà. Àmújọ náà.
Mọ́ lọ bẹ́ẹ̀ yẹn. Ó yá, tẹ̀lé mi.
Láìsàjà. Ọba mi ń bí ni, má bínú. Wọlé! Wọlé! Ìmọ̀ lọ́lọ́ ibùkún gbà lọ wọlé! Mò ń bẹ̀ pé wọlé mi.
Bọ́lẹ̀ bọ́lẹ̀.
Ní kíni? Ní sùúrù. Olè! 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 Olórí burúkú máa ṣàǹfààní alágbòòfò. Alágbòòfò! Oníkẹ́ẹ̀gì dúdú! Alágbòòfò! Olómi gọ́tà! Wọ́n ti pọ́ mi gọ́tà pọ̀! Olè! Oníkàtà inú kàtà náà ló wà tágbà ló gbé ọ lọ olòṣì. Àjọ dẹ́dẹ́dẹ́ ní àná ló ń dá ṣàlàyé tí ní ẹ lọ. Yóò ọdún ọdún ọjọ́ mẹ́pọ́n olórí ibú ó ti fọwọ́ ra kírìmù.
Olè ni ó ládùúgbò, olè alájọ, olè ogún ni ó pẹ́.
Àǹtí mi, àǹtí mi, ẹ káàsán.
Àlímọ̀ ọmọ.
Ojú yín ló ń dán yìí. Àfi pé ojú iṣẹ́ àgbo yìí náà lọ. Ẹ fọlá yín wọ̀n wá.
A máa wò ó tiẹ̀ bó o ní.
Mo ti wá kí mo ti dé sí yín lọ́rùn lé ni o. Ẹ bá ń gbóúnjẹ bọ́ta.
Wo tó lóúnjẹ bá ti kiri ní ìsìn, kí ló fẹ́ jẹ?
Màmá ìgbà. Àwọn àgbò yín ti ń kéré o, ó ti ń kéré o.
Ó dáa, ẹ ṣé. Ráyè mi lóde bá Àlímọ́. Àlímọ́ gbà mí. Àlímọ́, ogun tí mò ń jà mí mà nù.
Èwo tún loògùn ẹ tún bẹ̀rẹ̀?
Kí n mórí tí ń sọ fún ọ. Ọmọbìnrin kan ti dádúgbò yìí, àgbákò ló jẹ́nu ayé mi.
Irọ́ ni.
Ìtakùtà ní ń ta, ọ̀rọ̀ rẹ̀ ò yé mi. Sórí báyìí nísìn, àgbo wàsó, òun ní tí ń rojọ́ sí òun pó kéré. Àgbo tó ṣe pé bó ti wà ń ₦200 ló yẹ kí n gbà lọ́wọ́ ẹ̀. Ọmọbìnrin ṣàlàyé ní jẹ́ o. Kódà gbogbo àwọn tí ń ṣiṣẹ́ ládùúgbò, gbogbo àwọn bíríkìlà, gbogbo àwọn wẹ́dà tó ṣe pé ọ̀dọ̀ mi báyìí yóò mọ kún ni, tájọ mọ ṣe yẹ̀yẹ́ tẹ́lòmíì tí ó rà àgbo 1,000, 2,000, kò sí ní tó jẹ́ mọ́ báyìí nìsín o. Kódà kẹ́lòmíì fẹ́ ron sásẹ́ẹ̀sì, ó ń múrí márùn-ún ọ̀dọ̀ rẹ̀ ni.
Ìgbà wo ló dàdúgbò tí gbogbo eléyìí ti ń ṣẹlẹ̀ báyìí?
Kò yé mi ọmọ ìyá mi, kò yé mi látàárọ̀ báyìí nìsín. Mo ti kọ́kọ́ pa múrí márùn-ún kan kó o tó dé, bẹ́tà tún ní ó ṣe 150 báwọn.
Àwọn tó wá wà lọ́dọ̀ yín náà, àwọn èrò náà lélẹ̀ yìí, gbogbo àwọn tí máa ń bá mi bàtọ́ máa jókòó everywhere máa kún ńkọ́.
Ọ̀dọ̀ àgbákò yẹn ló máa ń lọ tó pera rẹ̀ ń ṣàlàyé. Inú sásẹ́ẹ̀tì táǹtà múrí márùn-ún, ìnákúnà ni wọ́n mọ̀ náà, wọ́n mọ̀ náà wàsó. Ó dà, ẹ wá mu ní mẹ́ta àpò kan 200. Wọn ò tún ní dúró. Ọ̀dọ̀ àgbákò yẹn sá ni wọ́n máa lọ. Ìmọ̀ tí ń fi sínú àgbo fún wọn. Àbúrò ayé mi lóde ọmọ ìyá mi, ṣàánú mi.
Ilé lágbára o. Bọ́ mo ti wá ń wò nǹkan kan àǹtí mi o. Ẹ fi òun sílẹ̀ sáyé tiẹ̀. Bóyá torí ọjà yín tí ó kùn ló erí bẹ́ẹ̀, ṣé kí n fún yín lówó ni kẹ́ fi ṣe business, kẹ́ fi establish ara yín, kẹ́ expand kọjá yín pọ̀, kí gbogbo ẹ kún.
Àlímọ́, ẹ̀ ń tó sọ náà dáa, àmọ́ oore kan ṣoṣo òun ni mo fẹ́ kó o ṣe mí.
Mò ń gbọ́ àǹtí mi.
Tó o bá sì ti ṣoore fún mi, tí n bá béèrè nǹkan mi lẹ́yìn náà, mọ̀ ṣe. Dákun, mo fẹ́ kó o lọ ọ̀dọ̀ ọmọbìnrin tó ń pè ṣàlàyé o, kó o lọ rí fojú síṣẹ́ lọ́dọ̀ rẹ̀. Kò ní jọ̀sẹ̀ kan lọ o. Láàárín ọ̀sẹ̀ kan, mo jẹ́rìí rẹ̀, ọmọ tó ní làákàyè ni ó ti gẹ́ẹ̀tì gbogbo ọgbọ́n àyínnìke àyínnìpadà tí ń lò tí fi ń gba gbogbo àwọn kọ́sítọ́mà ládùúgbò. Dákun ọkọ mi, ṣàánú mi. Ìwọ náà ṣàmọ̀ pé iṣẹ́ àgbo yìí ó dìídì pè mí ni, mo sì mọ̀ ń pa ẹ̀ tó dá mi lójú tàdá. Mo tewédú ìjèrè bọ́bẹ, mo tẹ̀fọ́ ìǹsọ́ọ̀tì ni. Dákun ṣàánú mi.
Ẹ wo àǹtí mi, gbogbo nǹkan mo lè ṣe fún yín tó bá jẹ́ tówó nínú nítorí tí mo ń ṣiṣẹ́ máa fún yín lówó. Ẹ wo mí, èmi dúró díndín Alimat. Kí wàá lọ sọ́dọ̀ Ṣàlàbí kí lè porúkọ ẹ̀ kí wàá lọ kọ́ àgbò. Ó tú o, irọ́ o.
Ìní kò lọ kọ bá òun láàárín ọ̀sẹ̀ kan Kí nǹkan fi mọ gbogbo ihun tí ń pò pọ̀ mọ́ra wọn.
Mo ti fẹ́ bẹ̀rẹ̀.
Tẹ́mi náà bá sì ti mọ̀, tí n bá ti ń lò ní lówó bá dé, àṣírí mi bá bẹ̀rẹ̀ sí ní bò.
Kò jọra wọn, kí n stoop solo kí n lọ kọ́ ṣàgbò.
Ẹ dákun, kí ni fi ń ṣe èèyàn? Ibi jẹ́ méje náà ní bẹ́nu ọ̀sẹ̀ kan, ó sì dákun kó ṣàánú mi.
Kí lọ kọ́? Ah, no, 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 àǹtí mi, ẹ fi yẹn lẹ̀, fi yẹn lẹ̀, fi yẹn lẹ̀.
Ṣe bí jọ́ mẹ́.
Gbogbo business mi, kí fẹ́ everything lẹ̀, kí wàá lọ kọ́ṣẹ́ àgbò torí tiyín.
Àṣọ ò nífẹ̀ẹ́ mi, ebi jọ́ 8 náà ló wà nú ọ̀sẹ̀ kan.
Máa fún yín lówó, àǹtí mi, torí tiyín náà mo yín ṣiṣẹ́ tí ó pè yín lẹ́tọ́ mi dàgbà. Ẹ ti ń sọ tipẹ́, ẹ máa ń fi ń kọrin sí mi létí ni.
Ohun tí mo
Mi ìdẹ̀lẹ̀ náà ń sí ìrègùn bó máa ṣe fún yín.
Ó ṣàmọ̀ pé ṣé àgbo yìí ọ̀nà mi ni.
Ó ti o.
Ó ṣáà dákun.
Àlàyé bọ́dì ẹ̀ bó ṣe ń ṣe lágbo ara. Gbogbo infection tó ti lọ injection sí. Tó kọ tí ò lọ jẹ́ tètè gbé bọ́dì yẹ. Ó máa bọ̀ lọ́dọ̀ ṣàlàyé. Màmá fún ẹ lágbo tó máa wò ẹ̀ sàn o. Obìnrin ò bá nípọn nípọn bíi flèkì, ìyẹn ò kàn mí. Àgbo ṣàlàyé máa fi dọ́sẹ̀ rí àfún. Ọ̀pá ẹ̀yìn pẹ̀lú àfàtọ́ tí bá bo kẹ́míkà pọ̀ lọ́dọ̀ ṣàlàyé. Ọmọ tí mo bá ṣe ó máa kígbe ìsàlẹ̀ ń ro mí.